Ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, atóbi jùlọ, fún ìjọba àtagbára rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún ní òwúrọ̀ yìí láti ṣe mí ní ògo tuntun, láti sọ̀rọ̀ àti àtagbára sínú ayé mi, láti mú ayé mi mọ́ gbòòrò mọ́ fọ́ nínú ògo ọ̀tun lójoojúmọ́. Àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ mọ̀ sọ wípé ṣe èyí fún ìjọba àti agbára rẹ, fún àṣẹ àti tóbi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún ní òwúrọ̀ yìí, àrísí àárín wa láti ṣúre ṣúre ayé mi, láti bùkún ayé mi, láti gbẹ́ mi ró, láti mú kẹ́yìn mi kó tó mọ fọ̀ nínú ògo bó ti fọ̀ kó tó mọ ìgbìlẹ̀ ògo bó ti gbẹ̀ ní ògo lọ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọba ẹ̀mí mímọ́ àti gba ọpẹ́ àti ẹ̀mí. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ẹ̀mí. Ibi àti gba ọpẹ́ àti ẹ̀mí. Mo gbé ọ̀gá, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo gbé ọ̀gá, Ọlọ́run àtóbi jùlọ. Èmi àlẹ́ mọ́ bẹ̀rẹ̀ ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, aláàánú mi ọmọ ṣe o. Ìwọ ọba tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi tí kì í ti lójú ọba, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ògo ní forúkọ yìí ní forúkọ rẹ. Àrí pé àríwọ̀ tuntun gbó aláàánú àti gbogbo agbára àti gbogbo ìjọba rẹ láti ṣe àṣepẹ́ tó ga jùlọ nínú ayé mi, láti bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, láti ṣe mí lógo lọ́pọ̀lọpọ̀, láti ṣe oríire àtológo tó ga jùlọ nínú ayé mi. Ìbà rẹ ni mo ṣe bàbá, ìbà rẹ ni mo ṣe ọmọ, ìbà rẹ ni mo ṣe ayémọ̀yàn. Olórí ọ̀fẹ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí èmi ọmọ yàn fún gbogbo ara rẹ tí ó tún mọ fáyé mi láti wájà síwájú ṣe. Ògo ní forúkọ rẹ fún àṣẹ àtagbára rẹ tí ó sọ sọ èmi láti mú ayé mi gbòòrò ju bó ṣe gbòòrò lọ, láti mú ayé fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ. Ìbà rẹ, Ọlọ́run ayé ológo gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Genesis orí 1, ẹsẹ̀ 1 dé 5. Genesis orí àkọ́kọ́, ẹsẹ̀ àkọ́kọ́ dé 5. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé, kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru, àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní. Orí ọ̀rọ̀ wa tá a gbé yẹ̀wò fún àjọṣe yìí: Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi bí mo ti ń wọnú 2025 lọ. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé títì mi gẹ́gẹ́ bí ẹnìkan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo nídìí rẹ̀. Ìmọ̀ bí wọ́n bá nídìí rẹ̀, tí wọ́n náà bá nídìí rẹ̀, ẹ jẹ́ pé kí ni pé sọ fún wípé Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé títì mi bí mo ṣe wọnú 2025 lọ. Gbọ́, ẹnì kọ̀ọ̀kan ló nídìí kí Ọlọ́run kó sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ̀ sínú ayé rẹ̀. Ìtorí pé kí ni? Ọlọ́run nìkan òun ló ní ọ̀rọ̀, òun sì ní ọ̀rọ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ láti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun kan mọ́. Gbọ́, àní ọ̀rọ̀ rẹ̀ ló lè mú kí ènìyàn kọ́mọ tinú ògo kan bọ́nú ògo kan, inú ọlá kan bọ́nú ọlá kan, inú ìgbéga bọ́nú ìgbéga kan. Ọ̀rọ̀ rẹ̀ ní wọ́n sọ ìyẹn di aṣẹ́gun tó da aṣẹ́gun lọ níwájú gbogbo agbára, gbogbo ìjọba gbogbo àti gbìmọ̀ gbogbo àti ìgbé àti orílẹ̀-èdè yòókù òkun ò lè jẹ́ tí wọ́n pera wọn ní alágbára. Gbogbo àwọn ìrìnàjò tó àwọn Ísírẹ́lì tí wọ́n rìn ní gbogbo ilẹ̀ Egypt títí dé ilẹ̀ ìlérí yẹn, pé bí wọ́n ṣe kojú Fáráò àti àwọn alágbára wọn àtàwọn gbogbo yẹn, nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní tó bá kíyèsí. Kìí ṣe nípa idà, kìí ṣe nípa ìbọn, kìí ṣe nípa ọ̀kọ̀, kìí ṣe nípa òkúta àbí òmíràn, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ ọ̀làsán ni wọ́n ń lò, tí í ṣe ọ̀rọ̀ àṣẹ agbára Ọlọ́run. So èmi àti ẹ, a nídìí ọ̀rọ̀ àti àṣẹ agbára Ọlọ́run nínú ayé wa láti lè mú kí ìrìn àjò wa tó kù nínú ọdún 2024 yìí àníkọjá sí ọ̀pọ̀lọpọ̀ ògo àti èrè àti ìyanu tó ga jùlọ, ká lè ní àṣeyọrí tó ga tó lọ́gbẹ́ tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọn tó kọjá òye àti ìmọ̀ àti ẹ̀dá gbogbo, láti wọnú 2025 lọ ní ìṣẹ́gun àdáni pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àyè 2025 yẹn láti ṣe rere lọ́pọ̀ lọ́pọ̀ tó bẹ́ẹ̀ débi pé kí ni àyè kò rí sí láti gbà láti sọ wá jẹ́ pé kí ni ògo tẹ́nikẹ́ni òrìrò nínú ìran rẹ̀ àyè ó fìdí lò fún mi, ìtì ẹ̀ náà fìdí lò fún ọ, ẹnì kọ̀ọ̀kan fìdí lò fún. Gbọ́ ọ̀hún tó kí ni ó ní ní àtètèkọ́ṣe, nígbà tí Ọlọ́run dá ọ̀run àti ayé, ayé sì wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ìtọ́ túmọ̀ sí pé kí ni kò sí ẹnìkan tó lè rí nǹkan kan nínú nǹkan kan.
Tó pé kí ni gbogbo ẹ̀ wà ní jújú, ó tún wá dúdú pátápátá yányán. Ẹ̀mí náà wá rá bàbà. Kò sẹ́yìn ibi tí ẹni sọ kí ni ìyẹn lè fi sẹ́yìn gbẹ́, kò sí lẹ́lẹ́, gbogbo ẹ̀ dúdú pátápátá yányán. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, kí ni tó ṣẹlẹ̀? Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kó wà. Ìmọ́lẹ̀ ṣe kí ni? Ó wà. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lórí ṣe yìí. Wàá wò àti gbà yẹn tí tó fi dòdò lónìí, tí ìmọ́lẹ̀ yẹn ti wà, tí òkùnkùn ti sá lọ, àti ìgbà yẹn tí dòdò lò, òkùnkùn ò fìgbà kan lágbára mọ́. Àti ìgbà yẹn ní òkùnkùn àti jújú wọ́n ti sọ agbára wọn nù. Kò sí bí òkùnkùn náà ṣe lè lágbára tó, kò sí bí òkùnkùn náà ṣe lè kù tó, tí ìmọ́lẹ̀ tó kéré jùlọ bá fara hàn níbẹ̀, òkùnkùn wọn ti kí ni á parẹ́ bí sóde. Kódà kìí ṣe pé ọ̀sẹ̀jú àbí iṣẹ́ àbí wákàtí nọ́nọ́nà, èyí kótó kan ṣẹ́jú àyàgò ṣe kí ni ó ti pòórá. Nítorí pé kí ni àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ wọnú ìmọ́lẹ̀ lọ. Ìgbà tọ́lọ̀ ò tí sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ jáde fún ìmọ́lẹ̀ sínú ìmọ́lẹ̀, á rí pé kí ni ìmọ́lẹ̀ ò lè ṣe kankan. Òkùnkùn sì wà tó sì ń fẹlá, tó yan fada, tí ń ṣe tó wù, tí ò sẹ́ni tí ẹni tó lè ṣe kí ni tó lè yẹ lọ́wọ́, tó lè dá dúró. Ṣùgbọ́n kété tọ́lọ̀ sọ̀rọ̀ tó pàṣẹ agbára rẹ̀ jáde sínú ìmọ́lẹ̀, tó sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ ṣe kí ni ó farahàn, òkùnkùn sọ agbára rẹ̀ títí di òní olónìí. Lọ́pàá tó jẹ́ pé kí ni kò sí bí ilẹ̀ sì lè ṣú tó, bí òkùnkùn sì lè kù tó, dandan ìmọ́lẹ̀ ó ṣe kí ni yóò tún wà, ìjẹ́ pé yóò sì mọ ríran. Kọ́mọ́ sí iná, òṣùpá yóò tàn mọ́lẹ̀ rẹ̀, ìràwọ̀ yóò tàn mọ́lẹ̀ rẹ̀, yóò sì tún mọ ríran nínú òkùnkùn yẹn láti rí pé ibi tọ́nà wà ní ibi tí ò sọ náà ni. Bóyá ohun tí bẹ náà ṣe ilẹ̀ mọ́ dáadáa, ṣùgbọ́n kété tó bá ti súnmọ́ bí ó rí pé ó tún mọ ríran rí àwọn kan tí ń bẹ níwájú rẹ̀. Nítorí pé kí ni láti gbà tí Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ jáde sínú ìmọ́lẹ̀, lóòótọ́ Ọlọ́run fi àlà sí wípé kí ìmọ́lẹ̀ kó máa jẹ́ ọ̀sán àti kí òkùnkùn sì máa jẹ́ òru. Ṣùgbọ́n ibi tọ́lọ́run rán àṣẹ sínú ìmọ́lẹ̀ dé, ó sọ ìmọ́lẹ̀, ó fún ìmọ́lẹ̀ àgbáyé bí wípé kí ni ọjọ́ ọ̀kan jẹ́ ọ̀sán, ọ̀kan ṣiṣẹ́ lọ́sàn, ọ̀kan sì tún ṣiṣẹ́ lóru. Ìyẹn oòrùn fún tọ̀sán, òṣùpá fún talẹ́ àti àwọn ìràwọ̀. So òkùnkùn kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè ní ipá àti agbára kankan. Ìdí náà lọ́fà tó fi jẹ́ pé ó fi rí pé àwọn ẹni bí òru ni wọ́n fi ń ṣiṣẹ́. Nítorí pé òkùnkùn iṣẹ́ bí ní gbogbo iṣẹ́ rẹ̀, kò sí nǹkan tó dára nínú rẹ̀. So àwọn ẹni kàwọn ẹni bí náà òru làwọn fi ṣe pé kò sí nǹkan tó dára, òkùnkùn ni wọ́n, àfi wọ́n pè wọ́n ní ẹni òkùnkùn. Ṣùgbọ́n tí àṣẹ àtàgbára náà bá fìdí múlẹ̀ nínú ayé rẹ̀, tọ́lọ̀ bá rán àṣẹ àtàgbára sínú ayé rẹ̀, ó di ìmọ́lẹ̀ ìjẹ́ pé láì àti láíláí kò sí ohunkóhun kan tó lè pa ọ́ àbí tó lè ṣe ọ́ léṣe. Ìyẹn nìkan kọ́ kọ̀ wá síbi tó wà gbogbo tí ń ṣe òkùnkùn, á sì kiri àmọ̀ pòórá níbẹ̀, àmọ̀ jàwátì níbẹ̀. Nítorí pé kiri Ọlọ́run ní agbára rẹ̀ nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ ètò ti sọ sínú ayé rẹ̀. Òbí ẹ̀ tó dàbí ẹni ó rí pé tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ sínú ayé rẹ̀, gbọ́ mi, 2025 ìwọ ló ní, èmi ni mo ní. Nítorí pé kí ni gbogbo ìrìn àjò 2025 yẹn, ògo ni ó máa já sí, ẹ̀rí ayọ̀ ni ó máa já sí, ìgbéga ayọ̀ ni ó máa já sí, àṣeyọrí ni ó máa já sí. Nítorí wípé àṣẹ àti agbára Ọlọ́run alààyè mọ́ ṣe rere, mọ́ fọ̀ ní ògo, mọ́ gbilẹ̀ ní ògo, ó ti wà nínú ayé mi, ó ti wà nínú ayé rẹ̀. Èyí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ béèrè fún àṣẹ àti agbára Ọlọ́run sínú ayé rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ sínú ayé mi bí mo ṣe wọnú 2025 lọ. Nísìnyí kì í ṣe lọ́la. Màá sọ wípé tẹbi 2025 tó ń bẹ lọ́nà jíjìn. No, kò sí lọ́nà jíjìn, ó ti dé tán. Eléyìí jẹ́ àkọ́kọ́. Èkejì, òun ni wípé kí ni ìsìn lọ gbọ́dọ̀ gba àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run yẹn sínú ayé rẹ̀. Èyí ni wípé kí ni dákò dáta kòkó yìí lọ, gbogbo àwọn tí ń ṣe ẹ̀tọ́ rẹ nínú ìrìn àjò oṣù 2024 yẹn, mọ́nà ìpàdé púpọ̀ jù nínú àjò 2024 yẹn, ọ̀yà o gbọ́dọ̀ gba gbogbo ẹ̀, o sì gbọ́dọ̀ rí gbogbo ẹ̀ kó jáde pátápátá láì kù ẹyọ kan. Táyé ìjọba òkùnkùn tó fẹ́ mọ fara ní wálé bí báyìí. So dandan ni kó gba àṣẹ àtàgbọ́dọ̀ Ọlọ́run rẹ̀ sínú ayé rẹ, kí gbogbo tí ṣe gbogbo àwọn ẹ̀tọ́ rẹ tí ọkọ̀ tẹ̀ lọ́wọ́ nínú oṣù èyí tí nínú ọdún 2022 yìí tí ọkọ̀ gbà láti wà tí ò ti tẹ̀ lọ́wọ́, dandan ni o gbọ́dọ̀ rí gbogbo ìgbà láì kù sí ibì kan. Tó bá gbà tán, o gbọ́dọ̀ rí gbogbo wọn kó jáde wọnú 2025 lọ. Ìdí ni wípé kí ni ìwọ ló ní ẹ̀tọ́ rẹ ni.
So ara ìdí tó jẹ́ pé ó pọn dandan fún ọ láti béèrè fún àṣẹ àtagbára Ọlọ́run alààyè sínú ayé rẹ láti àkókò yìí lọ nìyí, láti lè gba gbogbo ẹ̀tọ́ rẹ padà, láti mú kí 2025 yẹn kó tún lè jẹ́ alágbára nínú rẹ̀, láti lè rí gbogbo ògo rẹ lò, láti lè ní àṣeyọrí tó ga jùlọ, láti sọ, láti lè jẹ́ pé ẹnikẹ́ni ò lè ṣí láti dá ọ dúró àbí láti dí ọ lọ́wọ́ láti ṣe rere nínú rẹ̀. Béèrè fún àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Olúwa, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, nítorí pé ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀. Ó sá ti sọ̀rọ̀, ó sì pàṣẹ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sí kí ni ó wà. Láti ìgbà tí dòrò lónìí, ìmọ́lẹ̀ ń jọba ni o, ìmọ́lẹ̀ ń jẹ gàba ni o, òkùnkùn náfààní àti lè faragbára pẹ̀lú rẹ̀. So Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Ní kébi kí n mọ jọba níbikíbi yóò kó wù kí n mọ dé, kí n lè dé, àní kébi kí n mọ jẹ gàba níbi yóò kó wù kí n lè dé, àní ohunkóhun kankan mọ̀ sí sí láti mọ jẹ́ ìdíwọ́, ìdènà àbí àtakò àbí ìyọlọ́dà àbí ìnira fún mi. Olúwa, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, nítorí pé ìwọ lọ́ba tó ní, ìwọ lọ́lọ́run ọ̀rọ̀, nítorí ògo àti ìlógo rẹ, àti pé torí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọlọ́run, kì í ṣe fún mi, kì í ṣe fẹ́nìyàn, bí kò sí pé fún ògo àti ìlógo rẹ. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Bó sì ṣe ń gbàdúrà yẹn, mo ń tẹnu mọ́ wípé láti àkókò lọ, Ọlọ́run ọ̀rọ̀ ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ, ayé rẹ, ayé mi, ayé nìkankan wa, ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tó ga jùlọ. Àyè bẹ̀rẹ̀ láti inú ọdún ìparí àwọn ọjọ́ tó kù tọ́dún yìí kọjá lọ àti wọnú ọdún 2025 lọ, gbogbo ọjọ́ ayé wa a sì mọ pọ̀ sínú ògo ni, a sì mọ jẹ gàba ni láyé. A kò ní jẹ́ ẹni tí wọ́n mọ jẹ gàba lé lórí, a mọ gbilẹ̀ ti fún rere ni, a kò ní jẹ́ ẹni tí wọ́n mọ ṣe kíni, tí wọ́n mọ dínkù. Bẹ́ẹ̀ ni orí ẹnì kọ̀ọ̀kan wọ́n mọ jẹ́ níbikíbi tá a bá wà. Ògo tẹ́nikẹ́ni ò sì rí lò, àwọn mọ rí lò nínú ọ̀ràn wa. Ògo tí mo gbé ṣe ni àwọn mọ rí gbé ṣe nínú ọ̀ràn wa. Àṣẹ rẹ̀ tó lógo jùlọ, àwọn sì mọ rí ṣe nígbà gbogbo nínú ọ̀ràn wa, nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láti àkókò yìí lọ àti títí láéláé, títí dé ìpadàbọ̀ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára rẹ, èyí fún àṣẹ rẹ, èyí fún títóbi rẹ lórí ayé mi. Nípa àṣẹ agbára ọ̀rọ̀ rẹ èyí tí ìwọ rán sínú ayé mi, èyí tó ń kópa rere, tó ń ṣòṣò rere, tí ó sì mọ ṣòṣò rere nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé, mo dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni, èyí tí wọ́n rán sínú ayé mi, tí wọ́n sọ sínú ayé mi, tí wọ́n fọ́ sínú ayé mi, èyí tó lápa rere, tó kópa rere, tó sì ṣèṣò rere, tí ó tún mọ kápá, tó tún mọ lápa rere, tó tún mọ kópa rere nínú ayé mi, èyí jẹ́ pé yóò tún mọ ṣòṣò rere nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àti ògo ní forúkọ rẹ. Atóbi jùlọ, bá gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ, gba ọpẹ́ àti èmi àìlè mọ́bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀jù tó kọmọtò láti fi yìn ọ́ o. Ológo tó ní ògo, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà. Ìyìn, ògo, ọlá ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo àti ọlá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, nípa rírán àṣẹ àtagbára rẹ sínú ayé mi láti mú kí ayé mi kó mọ gbòòrò ní ọ̀tun fún rere nínú ògo, láti mú kí ayé mi kó mọ fọ̀ nínú ògo ní ọ̀tun ní rere ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n rán sínú ayé mi, èyí tí ó kọ́ mọ́ fọ̀ nínú ayé mi, láti mú kí ayé mi ẹ̀yà kó tó mọ gbòòrò nínú ògo ọ̀dùn bó ṣe ń gbòòrò lọ, láti mú kí ayé mi kó tó mọ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní o, láti mú kí ayé mi kó tó mọ gbilẹ̀ sínú ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ, àti gbogbo tí ṣe tèmi pátá. Mímọ́ mímọ́ ológo jù ọmọ mọ̀ sọ wípé o ṣé, alágbára jù ọmọ sọ wípé o ṣé, olóore ọ̀fẹ́ mọ̀ sọ wípé o ṣé, ẹ̀mí ayé ọmọ mi àgbà ọgbà àti èmi. Ògo, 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 ìyìn, ọlá ní forúkọ rẹ, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sẹ́, èyí tí wọ́n fọ̀ sínú ayé mi sẹ́, àyè láti mú kí ayé mi kó tó mọ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ lọ, láti mú kí ayé mi kó tó mọ gbòòrò ní ògo bó ṣe gbòòrò lọ, láti mú kí ayé mi kó tó mọ fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ, láti mú kí mo ṣe tèmi kó tó mọ fọ̀ togotogo bó ṣe fọ̀ togotogo lọ. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ayé ológo jùlọ. Ẹ̀mí àwọn àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ, ọpẹ́ àti ògo ní forúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbọ́n sínú ayé, tó ń pa sínú ayé mi lójoojúmọ́, èyí tó mú ayé mi kó mọ gbilẹ̀ lórúkọ mọ fọ̀ ní ògo, èyí tó sì mú tí ó tún mọ fọ̀ ní ògo àti wàlẹ́ tó pé àṣírí àti tó lógo tó ga jùlọ Jẹ́ ti tèmi, yóò sì máa jẹ́ tèmi ju tàtẹ̀ wá lọ wọnú 2025. Bàbá, mo ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Atóbi jù mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àṣẹ àtagbára rẹ nínú ayé mi, èyí tó bá yẹ mi fọ̀ nínú ògo nígbà gbogbo ọjọ́ gbogbo lóòrèlóòrè, èyí tó bá yẹ mi ṣàṣírà tó lógo tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Èyí jẹ́ pé àdìsíwájú àti wájú ṣe àdé mi ó tún mọ ṣàṣírí tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni èmi ó tún mọ gbilẹ̀ ní ògo ló sì gbilẹ̀ lọ, èmi ó tún mọ ní àṣírí bó ti ní àṣírí lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣé o. Ológo jùlọ, ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Ìgbà tó mọ sọ wípé o ṣé, èyí bí adé mọ́ bẹ̀rù. Ògo ní forúkọ rẹ. Ètò pé àdé títú àti wá lọ, àdé mi tún tayọ, èmi ó tún mọ tayọ, èmi ó tún mọ lékè, èmi ó tún mọ gbòòrò àti wá lọ, èmi ó tún mọ fọ nínú ògo bó ti fọ nínú ògo nípa àṣẹ àtàgbọ̀rọ̀ nínú ayé mi. Ọlọ́run ayérayé bàbá, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti pé ìwọ ló ní gbogbo ògo. Sọ mí di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́. Ìwọ ọlọ́ba tó di dáríjì lọ́dọ̀ àríkàdé mọ̀ bẹ̀rù rẹ̀, àní tí ọba dáríjì òun ní dáríjì bá. Àánú ni mo béèrè fún, bàbá, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, bàbá, ìyọ́nú ni mo béèrè fún ẹlẹ́dàá bàbá, látòrí tẹ̀mí ọba bójú wò látòkè wa. Olúwa, ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́. Àánú gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi lọ́ba, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Olúwa, ànítorí ọ̀rọ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lónìí, ànítorí pé ìwọ ọlọ́ba tó ní gbogbo ògo àti kò sẹ́nikẹ́ni tó tún lè bọ́ nínú ògo àbí nínú ìyìn rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àánú tó pọ̀ jù ẹjọ́ kúrò ní bàbá bẹ̀ mí, ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Tí gbogbo agbá tó yọba ṣàánú fún mi, bàbá, dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́. Ìtorí ògo àti bàbá dáríjì mi, sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá mi lọ, àní torí ògo àti bàbá dáríjì mi sẹ, Olúwa, sọ mi di mímọ́. Àní sọ mi di mímọ́, àní wà àánú àti òfin tó ga jùlọ. Òkú ògo yóò sì wọ́n jẹ́ bó jẹ́ tẹ oṣù tó pé ìdílé rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ó béèrè fún orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ó yá, ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ṣe fún mi. Olúwa, àríkìrí gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo ni èyí tí a ti kọ nípa mi, ó yá, kó di píparẹ́ báyìí, àti tá a kọ àtọwọ́ tó kọ àbí ẹni tó ti bẹ̀rẹ̀ àti ẹni tó bẹ̀rẹ̀ ìpò kún di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣe àṣeparí iṣẹ́ àwọn kan ẹni kòkó ni rántí pé ìwọ sá ti rà padà ní iye kan èyí tí kì í dí bàjẹ́ bí wúrà àti fàdákà, àti pé òtítì sọ bí di mímọ́ pápátá nípa ẹ̀jẹ̀ iyebíye tí kò lábẹ́ àti sábà wọn ni. Olúwa, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pàtàkì lórí mi mọ́. Gbogbo tí ṣiṣẹ́ ìkà Sátánì àjàká àwọn níbi lọ àdìgún ègbè àti bàjẹ́ mọ́ ọkọ̀ tó gbọdọ̀ ní pàtàkì lórí àmì àbí lórúkọ nǹkan ṣe tèmi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Ọlọ́run bàbá, àní gbogbo ọ̀nà ọ̀yà wádìí ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi? Kí ni àwọn nǹkan tí yóò múnú Ọlọ́run ẹ̀dùn tí gbogbo payọmọ́ kò lóye àmì kó dáná sun wọn, fọwọ́n dànù kò lóye ayé mi, ọ̀yà kó kọ́mọ̀sí kó eruku kan tó kéré jùlọ. Ọ̀yà sọ ayé mi di mọ́ pátá fún ògo àti inú ògo rẹ, kí wọ́n á jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àní àwòkọ́ṣe rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní fún ògo àti inú ògo rẹ níbi gbogbo, fún ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ibikíbi ó kó òkè lè wà ìtọ́jà rẹ pé ìjọba ọ̀run kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Ní orúkọ Jésù Kristi, ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀yá wàá túbọ̀ mọ́ dá mi láì bó ti dá mi láì lọ, àìjẹ́ kí tó mọ̀ ìdáná bó ti rí ìdá láì gbà lọ, àìkí ògo yóò tún mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Àìní ní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Àìdúgbà agbára àti àṣẹ rẹ, àní oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ rẹ, ẹ̀yà kí tó mọ̀ ní wọn gbà ju bó ṣe rí gbà lọ láti àti ènìyàn gbogbo tí mo ní bá bó ṣe gba ìgbéga rẹ, bó ti mọ̀ jẹ́ tèmi, bó jẹ́ tèmi, kí ògo yóò sì mọ̀ jẹ́ tèmi pápátá bó jẹ́ tìrẹ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún bàbá látòrí tẹ bàbá ya ṣe fún mi. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àtìtún àti ìbájẹ̀mú tuntun ni, ìtọ́ba gbèsè ìbájẹ̀mú àti kò sí ìrúbọ àtìtún mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe ìrìbọmi yẹn fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá ayé mi kò di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ ṣe. Bàbá àríkíni gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi búburú àdúrà gbogbo èyí tí a kọ́ nípa àbí tá a kọ́ àbí tá a tún lè mọ ọkọ nípa tèmi ṣe, èyí tẹ́ pé àyà tó wà nìkan níbẹ̀ búburú wà ní àní àti ohun tá a kọ àti ibi tá a kọ́ sí àti ẹni tí ó kọ àti ẹni tá a bí náà àti ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yà kí wọ́n di pé parẹ́ báyìí ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Àní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Orúkọ Jésù Kristi, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ bàbá yà ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Àìrántí àti ìrírí àti bàjẹ́ bọ̀ wípé àní èmi kì í owó ti gbà padà, àìwọ́n ti rà padà ní iye kan náà tí kì í dín bàjẹ́ ni àìgbọ́ ìfúraka àti tí ò lábàwọn ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí ó sọ fún ìdí ẹ̀yà àní bó ṣe ṣe sókun ti dá ó ti bàjẹ́, kò ní pàtàkì lórí ayé mọ́. Àìláì àti láì ọkọ̀ tó gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Mo ní láì àti láì ọkọ̀ tó gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Mo ní láì àti láì ọkọ̀ tó gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yá ní orúkọ Jésù Kristi àti lórí ìgbà tó gbé ṣiṣẹ́ bẹ́ẹ̀ àní bó ṣiṣẹ́ kàwọn ní Sátánì àtẹ̀rẹ́kẹ́ ègún èpè àti bàjẹ́ gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá ọkọ̀ tó gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Bàbá àìní orúkọ Jésù Kristi àníwájà ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tí ò fògbà àti fún Ọlọ́run rẹ̀ tí Ọlọ́run tó ṣe, àní kí ni àwọn nǹkan tí ó ti Ọlọ́run tó lè wà ní ayé mi ti pàtì kókò, Olúwa fà wọn ti kó ní ayé mi láti kò síbi kankan. Ọ̀yá fọ̀ náà kó ní ayé mi láì kó orúkọ tó kéré jùlọ. Ọ̀yá sọ mi ti mọ́ pátá ti gbọ́ agbára tó fi jọ Ọlọ́run ni Ọlọ́run ayé rẹ bàbá ní orúkọ Jésù Kristi àní gbogbo pátá ọ̀yá pàrẹ̀ mọ́ kó ní ayé mi ọ̀yá fọ̀ náà kó ní ayé kọ́ bẹ́ẹ̀ sì kó orúkọ kan tó kéré jùlọ. Ayé mi kọ́ wá di mọ́ pátápátá fún ògo àti inú rẹ ṣe. Ayé mi kọ́ wá jẹ́ ohun òdùnnú, ohun àmúyẹ̀gùn, ohun àfakọyọ tí ọlọ́mọ fakọyọ, tí wọ́n fakọyọ, tí wọ́n fi yàgàn nígbà gbogbo ọjọ́ ayé mi ṣe. Òbí ẹ̀ tó dàbí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní wá tí wọ́n ṣe ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo, àní fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, àgbègbè gbogbo àti ibikíbi wà orílẹ̀-èdè gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ìjọba orúkọ kó má sì bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ sẹ́ bàbá àní ní orúkọ Jésù Kristi ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yá ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù ọ̀yá ṣe fún mi tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ọ̀yá oore àìdáláre rẹ̀ àní ní mo fẹ́ bàbá sọ̀rọ̀ dàbí ẹ̀bùn dàbí láàrin lọ jẹ́ kí mo ní ìdáláre bó ṣe rí gbà lọ, kí túbọ̀ tẹ ìdáláre bó ṣe ìdáláre nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo àìníwájú ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáyé bàbá jẹ́ kí túbọ̀ ìdáláre bó ṣe gbà lọ, kí túbọ̀ tẹ ìdáláre bó ṣe ìdáláre àtúbọ̀ dàbí láàrin bó ṣe dàbí láàrin lọ nítorí ògo àti ológo rẹ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi sẹ́. Oore ọ̀fẹ́, àánú àti ojú rere rẹ, ìrànlọ́wọ́ rẹ àti àánú àti tìrẹ́yìn àti bí aṣọ́lógo rẹ àti tènìyàn gbogbo ya kọ́mọdé rí gbà fún mi nígbà gbogbo, àìkí mọ́ rí wọn gbà nígbà gbogbo, àìkọ́ mọ́ rí wọn gbà nígbà gbogbo láti gbogbo láti orí tèmi wá. Àyíṣe mi kó àtúmọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àní ayé mi kó tó mọ̀ gbìyànjú ní ògo bó ṣe gbìyànjú ní ògo, ayé mi kó wá kúrò ojú bó ṣe gbìyànjú lọ, àní kó tó mọ̀ ràn bó ṣe ràn lọ, àní kó tó mọ̀ gbìyànjú bó ṣe gbìyànjú pẹ̀lú àṣetà agbára rẹ ìjẹ́ kí olùdábà gbé pa ọmọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àìmí kó àtúmọ̀ lógo bó ṣe lógo lọ bàbá àní orúkọ Jésù Kristi. Àní rí bọ́bí àti ìwé bọ́tọ̀ yẹ ṣe fún mi. Ẹ̀yà ayé mi kó kún fún ògo àti lógo bó ṣe kún ògo lọ, ìtẹ̀síwájú kó tó jẹ́ báyìí mi, àṣẹ àtagbára rẹ kó tó fìdí mẹ́lẹ̀ bó ṣe fìdí ayé mi lọ fún ògo àti fún rere fún gbéga àti fún tẹ̀síwájú rere fún ayé mi nípa agbára tó fi jọ́ lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ò ń béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àṣẹ àti agbára rẹ yóò fi mọ́ fìdí múlẹ̀ ní ayé nígbà gbogbo, èyí tí àṣẹ àti agbára rẹ yóò fi mọ́ lápá rẹ nínú nígbà gbogbo nínú ayé mi, èyí tí àṣẹ àti agbára rẹ yóò fi mọ́ fọ́n tògótògó nínú ayé mi ní ojoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún, Olúwa gbé wọnú dídí. Agbára àti ẹ̀mí mo béèrè fún ní àkọ́tún ní orúkọ Jésù, Olúwa gbé wọnú dídí. Àìnígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àṣẹ àti agbára rẹ dúró ayé mi kó tó mọ̀ fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Àní àṣẹ àti agbára rẹ kó tó mọ̀ lápá bó ṣe lápá lọ. Àṣẹ àti agbára rẹ ayé mi kó tó mọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ. Àṣẹ agbára rẹ ayé kó tó mọ̀ fọ́ bó ṣe fọ́ lọ. Àní ayé kó tó mọ̀ mú ayé mi tẹ̀síwájú fún mi bó ṣe tẹ̀síwájú lọ. Bàbá àní kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àní ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo àkókò ní gbogbo ìṣẹ́jú ní gbogbo wákàtí ní gbogbo ọjọ́. Àṣẹ àti agbára rẹ ó yá àní kó mọ̀ fìdí múlẹ̀ ní ayé mi. Àṣẹ àti agbára rẹ àkótó mọ̀ fọ̀ sún ayé mi, àkóso mọ̀ fìdí múlẹ̀, kó sì mọ̀ lápá rere, àkóso mọ̀ lóko, kó sì mọ̀ kópa rere. Ayé kó àtọ́ àmọ́ báyìí mi fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ, kó báyìí mi gbilẹ̀ ní ògo bó ti gbilẹ̀ ní ògo lọ. Ní orúkọ Jésù bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ìdẹ́ ìgbà tàgbà gbogbo mi bá gbé wọ̀ mí lójú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ Olúwa àní nínú ayé mi kó tó mọ̀ mọ́ fọ̀ ju bó ṣe fọ̀ lọ.
Pẹ̀lú agbára rẹ tó ga jùlọ, orí àníkó tó àmọ́ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Àìjẹ́ kí tí mo tó mọ gbọ́ ọ̀rọ̀ àṣẹ àtàgbára rẹ nígbà bó ṣe gbọ́ lọ. Ayé mi kọ́ tó àmọ́ fọ̀ nógo bó ṣe fọ̀ nógo lọ. Èyí tó kù 24 fi kọjá lọ ní bọ́ sínú 28 fi bọ́ sínú 2025 ní ìtàn rere ayọ̀ ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi ní ọ̀tún tògótògó. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àtìlẹ́yìn gbọ́dọ̀ mo béèrè fún agbóhùn lójijì. Mo ní agbára àtìlẹ́yìn gbọ́dọ̀ mo béèrè fún agbóhùn lójijì. Mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ìjọba agbóhùn lójijì ní orúkọ Jésù Kristi. Àṣẹ àti agbára rẹ àríwá tí wọ́n fọ̀ sọ ibò ṣe fọ̀ lọ. Àyè àti agbára rẹ àtúwọ̀n fọ̀ sọ ibò ṣe fọ̀ lọ. Àyè àti agbára rẹ àdúrà tí wọ́n fọ̀ sí ibò ṣe fọ̀ lọ. Ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú wákàtí, ní gbogbo ọjọ́, àyè àṣẹ àti agbára rẹ àkọ́tọ̀ fọ̀ lọ ibò ṣe fọ̀ lọ ayé mi lọ. Olúwa, ayé mi àníkọ́ gba ìta ìpadà ní pátá ju tàti wá lọ. Àìbẹ̀rẹ̀ àtàkùn lọ àti títí wọ́n 2025, àyè ìta ayé mi kọ́ gba ìpadà ní tó lógo jùlọ. Ìta ayé mi kọ́ gba ìpadà tó ga jùlọ. Ìta ayé mi kọ́ gba ìpadà ní tí ọ̀nà ẹgbẹ́ tó lójú mọ́ tí bu agbára tó fi ní orúkọ Jésù Kristi. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ. Àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àti Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Láti ọ̀tọ̀ bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo ní ìta ayé mi sẹ́ ẹ̀kọ́ àgbà ìta àyípadà rẹ pátá tó ga tó tóbi jùlọ. Ìta ayé mi kọ́ àgbà ìta àyípadà rere tó lógo jùlọ. Ayé mi kọ́ àgbà ìta àyípadà rere ìtọ́jú ẹgbẹ́ tó lójú wọn lọ. Láti mọ fọ̀ ní ògo bó ti fọ̀, láti mọ gbẹ̀rẹ̀ ògo bó ti fọ̀ lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Àní tẹ̀síwájú tó lógo tó wà kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí wọ́n bá tóbi jọ lọ́rùn. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára. Àní títí wọ́ọ̀dù 2024. Olúwa, àní ayé mi kọ́ gba ìta àyípadà dáta kúrò títí láyé. Àní orúkọ Jésù, kún fún ẹ̀mí àtàgbára. Ilé ẹ̀mí àtàgbára mo bèrè fún agbóhùn lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí yóò mọ fìdí òtítọ́ àti àṣẹ agbára rẹ̀ múlẹ̀ nínú ayé mi tuntun àti wá lọ. Ìjọ pé ju ìgbéga tí mo ti ní tẹ́lẹ̀ lọ, èmi ó tún mọ gba ìgbéga kún ìgbéga. Bẹ́ẹ̀ ni àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àṣeyọrí yóò tún mọ̀ ṣe fún mi ní ọ̀tun ju bó ṣe ṣe lọ. Bẹ̀rẹ̀ láti sin lọ wọnú títí wọnú 2025 lọ àti ní gbogbo ọjọ́ ayé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọn lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí wọn, mo béèrè fún agbára rẹ̀, bàbá ayá gbé wọn lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún, Olúwa gbé wọn lódìdí ní orúkọ Jésù Kristi. Ó yá, àní àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ irú ayé mi akótó fìdí mọ́ bó ṣe fìdí múlẹ̀ lọ. Àyè tó àti wọn, àní àṣẹ àti agbára kótó fìdí mọ́ bó ṣe fìdí múlẹ̀ lọ. Olúwa, tó àti wọn lọ, àní kí ẹ̀mí ọ̀tọ̀ mọ̀ tayọ nínú àṣírí orí pátá. Àyè tó àti wọn lọ, àní kí mi tó mọ̀ gbòòrò nínú àṣírí orí pátá. Àyè tó àti wọn lọ, ayé mi kótó àmọ̀ fọ̀ ní ògbó ṣe fọ̀ ní ògbó lọ. Àyè tó àti wọn lọ, àní ilẹ̀kùn ògo àti gbé àṣírí bóyá kótó mọ̀ ṣe fún ṣe fún lọ. Àyè tó àti wọn lọ, ayé mi kótó mọ̀ kún fún ògo ọlá àti gbé àṣírí gbogbo ṣe fún lọ. Bẹ̀rẹ̀ láti àkókò lọ, àní ju títí wọnú 2025 àti gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Àní àṣẹ àti agbára rẹ, àyè ayé mi akótó mọ̀ fọ́ ojú bó ṣe fọ́ òun lọ. Àṣẹ àti agbára rẹ, àyè ayé mi akótó mọ̀ fìdí mọ́ bó ṣe fìdí mọ́ lọ. Àní àṣẹ rẹ tó lógo kótó mọ̀ jẹ́ tèmi ní gbogbo ẹ̀ bó ṣe jẹ́ tèmi lọ. Ìgbéga ẹ̀ kótó mọ̀ jẹ́ tèmi ní gbogbo ẹ̀ tó àti wá lọ. Àní gbogbo ìdáàbò rẹ kótó mọ̀ yọrí sí rẹ kótó mọ̀ jásí bùkún àti àṣegbéga fún ojú bó ṣe jẹ́ lọ láti lè wá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ. Àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ilẹ̀ ẹ̀mí àtàgbára rẹ mo fi agbóhùn lódìdí. Àní gbogbo ilẹ̀kùn ìgbéga ògo àyè kótó mọ̀ ṣe mo ti fẹ́. Àyè láti gbogbo àgbélé gbogbo. Àyè kí mo tó mọ̀ tún lóògùn bọ́ọ̀lù nígbà gbogbo àní ju àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àyè kí mo tó mọ̀ lékè sá. Àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdìbò sí lékè lọ. Àyè kí mo tó mọ̀ ta àyè tó mọ̀ lọ. Àyè kí mo tó mọ̀ jẹ́ orí. Àyè bó ṣe jẹ́ orí ọjọ́ agbá tó lè bàbá kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àṣẹ àti agbára rẹ nínú ayé mi, Olúwa, wá túbọ̀ mọ́ tún fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tun. Wá túbọ̀ mọ́ fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tun. Nínú rẹ̀ kí n wá di àpáta jìgbòlò, iná àtàjòrò pápátá. Láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jòrò pátá tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, àní kó mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan pápátá, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ lódidi. Mo béèrè fún àkọ̀tún agbára sí ẹ̀mí, Olúwa gbé wọ̀ lódidi. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún, Olúwa gbé wọ̀ lódidi. Ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ayé mi, ọ̀yá kó túbọ̀ di akó nínú rẹ̀, àìkó túbọ̀ di àpáta jìgbò ní àtàjọ nínú pátá. Àìnínú rẹ̀, àìkí mo túbọ̀ di àpáta jìgbò nínú rẹ̀ pátá. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àṣẹ àti agbára rẹ̀ ayé mi, ọ̀yá kó túbọ̀ fìdí mọ́ bó ti fìdí lọ. Àtúbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bó ti fìdí múlẹ̀ lọ. Àìwá túbọ̀ mi pọ̀ ní àṣẹ àti agbára tó ti pọ̀ lọ. Àìnínú rẹ̀ kí mo túbọ̀ di àpáta jìgbò bó ti di àpáta jù lọ láti wá lọ. Àìnínú rẹ̀ kí mo túbọ̀ di iná àtàjù bó ti jẹ́ lọ. Àìnínú rẹ̀ kí mo túbọ̀ di àpáta jìgbò bó ti jẹ́ lọ. Olúwa á túbọ̀ fi di àṣẹ àti agbára rẹ̀ bó ti fi dímọ̀ ìlú ayé mi tó pátá ju àti wá lọ sẹ́. Ní orúkọ Jésù, bá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. Ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àìní á túbọ̀ fi di àṣẹ àti agbára rẹ̀ bó ti fi lọ. Àìnínú rẹ̀ àìní kí mo di àpáta jìgbò lọ. Èyí ní àtàjù lójú àti láti bó jẹ lọ. Àìní láti mọ kọlu, àìní láti mọ lòló, àìní láti mọ gbogbo tí ṣe ṣòkùn lọ pátá. Àìní gbogbo ìkéyìí tó bá kọlu àbí ohun kan tèmi àkọ́bọ̀ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí, Olúwa kún fún agbára. Nínú rẹ̀ sọ mi di àpáta jìgbò pátá nínú rẹ̀, sọ mi di àtàjù lọ pátá nínú rẹ̀, àìsọ mi di àpáta jìgbò pátá nínú rẹ̀, àìsọ mi di àtàjù lọ pátá nínú rẹ̀. Àìní èyíkéyìí tó wù kó jẹ́, àìní èyí tó wù kó jẹ́, àìní tó bá kọlù mẹ́, àìní tí mo ṣiṣẹ́ dàtàrí káàjọ wù kárí bí ni, àìní kọ́ mọ fọ́ tuntun kọ́ mọ tó mọ jìnnà olú àti jòrò tó lù àti dáàtúnṣe kankan. Àìní tó bá kọlù àbí owó ṣe àìkọ́ mọ fọ́ tuntun pátá. Bàbá, ìdá ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọ̀yá gbé wọ̀ lójijì. Ìdá ẹ̀mí àti agbára mo bèbí ní àkótó ọ̀yá gbé wọ̀ lójijì. Ọ̀yá àṣẹ àti agbára ọ̀yá kọ́tọ̀ fìdí múlẹ̀ lọ bó ṣe fìdí múlẹ̀ lọ. Àṣẹ àti agbára kọ́tọ̀ fìdí múlẹ̀ lọ bó ṣe fìdí múlẹ̀ lọ. Àyíkọ́ sọ mi di àpáta jìgbò pátá nínú ìdájọ́ lọ. Èyí ní àtàjọ lọ pátá nínú ìdájọ́ lọ. Àyí láti mọ kọ, láti mọ lòló, láti mọ jóru jóru jóru, àyí gbogbo yóò wò kìlọ̀. Àyí náà jẹ́ àbí tó ṣe, àyí gbogbo tí ṣe ìjọba kárakára. Àyí láti mọ kọ, láti mọ lọ olóró, àyí láti mọ jóru jóru jóru, láti mọ sí kékeré tó bá kọlu àbí okòó sí àdìkọ́ mọ fọ́ tuntun, àyí láti ṣe kankan. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di àpáta jìgbò ní àtàjọ nínú ẹ̀ tí wọ́n agbára tó fi lọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ wá túbọ̀ mọ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé bó ti fìdí múlẹ̀ lọ. Nínú rẹ̀ kí wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Èyí tó túmọ̀ sí wípé ẹnikẹ́ni kò tún sí láti yọ mí lẹ́nu àbí ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu. Èyíkéyìí tó bá dán wò, àdán tán ni. Ṣe rí pé kí ni? A rí ìbínú gbóná rẹ̀, ìparun òjijì, á sì dé bá òun àti gbogbo agbára àti ilé àtọ̀nà rẹ̀ àti ìjọba àti ìgbìmọ̀ rẹ̀ pàápàá gbogbo. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí rẹ̀ ọ̀tun ní mo béèrè fún, agbóhùn orí dídì. Olúwa, àgbà ọkàn mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tun àti wá lọ. Ọ àṣẹ àti agbára rẹ̀, ọ̀yá kó túbọ̀ fìdí múlẹ̀ bó ti fìdí múlẹ̀ lórí ayé mi lọ. Àṣẹ àti agbára rẹ̀, àdìgbò túbọ̀ kópa nínú ẹ̀ bó ti kópa lọ. Àṣẹ àti agbára rẹ̀, àdìgbò túbọ̀ sọ mi di agbára lọ, bó sọ mi di agbára lọ. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìnílò ẹ̀ kéde túbọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà ńlá padà jù àti wá lọ. Èyí tí gbogbo ti ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Olúwa, àkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ìjọ àti wá lọ sí. Ọ̀yá sọ mi di àní iye ẹ̀rù ńlá àti jìnnà padà àti wá lọ. Fi ìdí àṣẹ àti agbára rẹ̀ múlẹ̀ ní ayé mi àti wá lọ sí. Agbọ̀ sọ̀rọ̀ àṣẹ àti agbára sọ̀rọ̀ àti wá lọ. Àìlú ẹ̀kọ́ aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà nínú àti wá lọ. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà àti wá lọ. Èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìtọ́jú bẹ́ẹ̀ sí pé àìní ẹnikẹ́ni ò tún sí láti yọ mi lẹ́nu àbí ní lára mọ́, àbí ohunkóhun kan ṣe tèmi lára, àbí ní ohunkóhun kan ṣe tèmi lára. Èké ìtọ́ bá dọ̀wọ́ sẹ́, àìní orúkọ Jésù sọ̀rọ̀ sí àdàntàn jọ̀wọ́ tán, àti ohun àti ọba àti gbogbo agbára àti gbìmọ̀ rẹ̀ pátá, àní rírun, àní wọ́n rún dànù, àní ṣòfò ní wọ́n ṣòfò dànù, àní láìsí àánú kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, sọ mí di ẹ̀rù láti jìnnà pátá àti wá lọ. Olúwa, àní fi ìdí àṣẹ àti tọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ bí ayé pátá àti wá lọ. Wá túbọ̀ rán àṣẹ àti agbára rẹ̀ sọ ìlú oṣù fi rẹ̀ lọ. Wá túbọ̀ fi di ẹ̀mú ìbòsí lọ. Àní wá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ìdàtí wá lọ. Olúwa, kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀ àkókò wọn àtàkà gbogbo ẹ̀ láti rí àbí ohunkóhun kan sì tèmi lẹ́nu mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀, ọ̀yá tó ń bọ̀ fọ̀ sínú ayé mi àti máa lọ. Wá túbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ ní àti máa lọ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi àti ire mi pátápátá, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú sí àwọn ogún mi ni. Gbogbo ẹ̀ kó di gbà fún pátá ní èyí tó kù tí 2024 fi kọjá lọ, gbogbo ẹ̀ kó di gbà fún pátá, kó sì mọ̀ dílò fún mi nínú ọlá ńlá àti títóbi agbára ńlá rẹ̀. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọ̀ràn mi kó bẹ́ẹ̀ sì dílò fún mi. Àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe rí nínú rẹ̀ kó bẹ́ẹ̀ ṣe fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ kó bẹ́ẹ̀ sì di gbígbé ṣe fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún agbé òní dídí. Mò ń tẹnu mọ́, àìní mi ò yò fún agbára ẹ̀mí òsì ògbé mo lè yóò fún agbára rẹ. Bàbá, àtúbọ̀ kún mi fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mímọ́ rẹ, àtúbọ̀ kún fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí rẹ. Àní orúkọ Jésù Kristi, àní ọ̀rọ̀ àṣẹ tagbára àtúbọ̀ sọ̀sọ̀ ìbò sísọ ju ayé mi lọ. Àìjẹsọ àtúbọ̀ sọ̀rọ̀ àṣẹ tagbára sọ ayé mi ju àti máa lọ. Àtúbọ̀ fọ wọn àṣẹ tagbára sọ ìjọ àti máa lọ. Àtúbọ̀ mú ọ̀rọ̀ àṣẹ tagbára fìdí múlẹ̀ ju àti máa lọ. Àtúbọ̀ mú ọ̀rọ̀ àṣẹ tagbára fọ ọ̀nà ìbò sísọ àti máa lọ. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, àní gbogbo agbára, àní gbogbo agbára rẹ, àìjẹ́ ètò ìyá bá ti gbogbo mi tó ọ̀yá, sọ mi jẹ́ agbára tó jẹ́ agbára rẹ. Wọ́n tó kún fílẹ̀ màtà agbára ìlú ẹ̀tọ́ lọ. Ògo mi wọ́n pátá, àní gbogbo ṣe tó pátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ tẹ̀tẹ̀ àwọn ogún mi ni, àní gbogbo tí ṣe ìpín mi àti ìrẹ́wọ́n bá gbogbo ní orúkọ tó ṣe táì kò sí ìkẹyà kó lè kó dúpẹ́ fún báyìí. Àní lẹ́tà kó àní èyí tó kù tó dúpẹ́ gbogbo àìkó dúpẹ́ fún pátá ní èyí tó kù tó ọdún èyí kọjá gbogbo ẹ̀kọ́ dúpẹ́ fún pátá, àní láì kù sí gbogbo ẹ̀kọ́ dúpẹ́ fún pátá, àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dúpẹ́ fún pátá nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gbà ìtura àìkó sì mọ̀ jí lò fún mi. Àní ògo tẹ́nikẹ́ni òrí òdúnú rẹ̀, àní tèmi àkọ́bẹ̀ sí jùlọ fún pátá. Òrèrè tẹ́nikẹ́ni ògbé ṣe dúdú rẹ̀, àní tèmi àkọ́bẹ̀ sí gbé ṣe báyìí. Àṣírà tẹ́nikẹ́ni òṣè dúdú rẹ̀, àní ní orúkọ Jésù ní tèmi, àní tògótògó àkọ́bẹ̀ sí ṣe fún báyìí ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti òkè wá, èyí dẹ́ mi àti bàbá ni mo bẹ̀rẹ̀ gbé wọn lódìdí. Agbára àti òkè wá, ìdẹ́ mi mímọ́ àti òkè wá ni mo fẹ́ gbé wọn lódìdí. Agbára àti òkè wá, ìdẹ́ mi àti òkè wá ni mo fẹ́ gbé wọn lódìdí. Nínú orúkọ Jésù Kristi, ẹ̀yà àgbà tó sọ dágbà tó dágbà lórí rẹ̀, gbogbo tí ṣe ògo mi, àgbò tí ṣe ẹ̀tọ́ mi, àgbò tí ṣe ìpè mi, gbogbo tí ṣe ògo àwọn ògo mi, àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dígbà fún bàtà láì kò sí mi kankan. Àgbò àìláta kó ọdún yóò tó kú tó lórí àgbò ẹ̀kọ́ dígbà fún bàtà láì kò sí mi kankan. Nínú ayọ̀ àtàlàfẹ́ tẹ̀mí kókó àìkó sì mọ̀ jùlọ fún bàtà, àìkó sì mọ̀ jùlọ fún nípa agbára àṣẹ nínú ayọ̀ àlàfẹ́ tẹ̀mí kókó àti fọkànbalẹ̀ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àìkó mọ̀ jùlọ fún láì múra fẹ́lẹ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, yà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára sẹ́yìn lẹ́ẹ̀mẹ́ta agbára ni mo bèrè fún agbóhùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá tí bá ti gbéga àti àṣeyọrí ayọ̀ tó lógo jùlọ, tó bẹ́ẹ̀ jáì kò ní sí láti gbà yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, ìkórè ayọ̀ èyí tí ọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n tó ga jùlọ, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi àti agbára rẹ àti ìyanu rẹ. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí nípa ìfìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé wọn pátá, nítorí ògo àti ìlógo rẹ. Débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà, àmọye gba àwọn ènìyàn, àní wọ́n máa jàǹfààní nínú ayé tí wọ́n ló sì máa gba ìyípadà rere. Ayọ̀ wọn sì mọ kún láti mọ èèyàn lógo pẹ̀lú. Bàbá, kọ́ mi fún lẹ́yìn àtàgbára kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ láti àkókò ìlọ àti ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tí ẹ̀mọ́ mo bèrè fún bàbá gbé wọn lódìdí. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ̀ ọ̀yà gbé wọn lódìdí. Bàbá, àyè orúkọ Jésù Kristi, kọ́ mi fún lẹ́mìí mímọ́. Mo ní o kún mi fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́pàdé àkọsọ ọ̀yà kó bẹ̀ sí kó fún wa. Mo ní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́pàdé àkọsọ kó bẹ̀ sí kó fún wa. Ní gbogbo ọ̀nà àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àìní gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àìní gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ tó bẹ̀ jáde kò ní sẹ́yìn ìkórè tó pọ̀ bùkún ògo ọlá àti àti agbára rẹ̀, àìtó bẹ̀ ní pé àyè kò ní sẹ́yìn ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní kórè ayọ̀, àìní tó àìṣẹ́ ọ̀yà kí bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí kó fún bàbá, àìtó bẹ̀ jáde kò ní sẹ́yìn débi pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn àìní ó sì mọ̀ gba yípadà rere, àìní ayé kọ̀kọ́, àìní ó sì mọ̀ fògo fún gbogbo tí mọ̀ yípadà sí wọn lọ́rùn bàbá, àti mọ̀ yìí láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mọ́, òyà kún fún agbára rẹ̀, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìṣọ́ àní àkànṣe ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí kó fún báyìí, àìkí bẹ̀rẹ̀ sí wọn kó bẹ̀rẹ̀ láti àkókò rẹ̀, àìní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ àtàlàfíà àti ìbùkún rẹ̀, àìní ògo láti wà àtìlẹ́yìn akọ́bẹ̀ sí jílò fún báyìí, àìní orúkọ Jésù bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìkórè ayọ̀ akí bẹ̀rẹ̀ sí wọn kó, àìní kórè ayọ̀ akọ́bẹ̀ sí kó fún bá, àìní kórè ayọ̀ akọ́bẹ̀ sí kó máa láì tó láì sí nípa agbára àti rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, látòrí tẹ̀mí mọ́ rẹ wá, rán àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Pàṣẹ agbára ọ̀rọ̀ rẹ sínú ayé mi, nítorí pé ìwọ lọlọ́run ọ̀rọ̀. Ìdánilójú àti ìgbàgbọ́ mi òun ni èyí. Tí wọ́n bá rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sínú ayé mi, tí wọ́n bá pàṣẹ ọ̀rọ̀ rẹ sínú ayé mi, ìtàn ayé mi ó gba ìyípadà rere pátápátá láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni ìtàn ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ ní ayé mi. Bẹ́ẹ̀ ni ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi ó bẹ̀rẹ̀ sí dùn. Olúwa, rán àṣẹ àti agbára rẹ sínú ayé mi ṣe. Pàṣẹ agbára rẹ sínú ayé mi pátápátá láì kù síbi kankan. Ògo ayé mi, ìtàn ayé mi, àní iṣẹ́ mi, owó ṣe tí wọ́n pátá kó gba ìtàn ìtún rere tó lógo tó ga tó lè pẹ́ tó lòdì wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, pàṣẹ ọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ó yá, fìdí àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Èyí tó pé èyí dá mi lójú, mo sì dé gbàgbọ́ nínú rẹ débẹ̀ yìí pé kí ni àìtí wọ́n bá lè pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi, àìtí wọ́n sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àìtí wọ́n rọ̀ ọ̀rọ̀ sínú ayé mi, àwọn àṣẹ agbára rẹ sínú ayé mi sẹ, èyí tá ayé mi àgbà yìí padà ní pátá ju àtẹ̀yìnwá lọ. Èyí tá ayé mi, àṣẹ mi, ilé mi, ọ̀nà mi, gbogbo ṣe pátá àgbà ìta yìí padà pátá ju àtẹ̀yìnwá lọ. Àṣìmọ̀fọ̀ ní ògo tí gbà àtẹ̀yìnwá lọ. Olúwa, àní orúkọ Jésù, yá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó yá, pàṣẹ ọ̀rọ̀ agbára sínú ayé mi. Nítorí pé kí ni àṣẹ àtagbára rẹ, òun ló ń yí ìta ayé ní padà sí rere, òun ló ń gbé ayé ẹni ró, òun ló ń gbé ayé ẹni ga. Olúwa, àní èmi dẹ̀ ni o, àkókò tèmi dẹ̀ ní sẹ́ bàbá mi mímọ́. Àní bá a ṣe ń palẹ̀ bá jáde nínú 2024 yìí, ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó yá, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi. Ó yá, fìdí àṣẹ àtagbára rẹ múlẹ̀ ní ayé mi. Àní pátápátá ìjọ tí wọ́n ìta ìlú kọ́ gba ẹ̀ padà pátápátá. Ògo tẹ̀lé lórí òní mi àkọ́bẹ̀ ìṣòro fún mi. Oore tẹ̀lé lórí gbèsè inú ẹ̀mí kọ́bẹ̀ ìṣe fún mi. Àṣẹ tẹ̀lé lórí òṣèlú ẹ̀mí àkọ́bẹ̀ ìṣe fún mi. Àní gbogbo ọ̀rọ̀ àkébèkébè tí àkébè sí lékè sà nípa agbára àṣẹ. Ọlọ́run yá pàṣẹ ọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Yá pàṣẹ agbára ọ̀rọ̀ sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ. Fìdí àṣẹ àtagbára ọ̀rọ̀ sínú ayé mi. Nítorí ògo àti ìlógo rẹ, èyí tẹ́yìn ya kọ́ gba ipa rẹ pátá. Ayé mi kọ́ bẹ̀ sí fún ológo pátá. Àtúbọ̀ ṣètò ayé mi lọ́dọ̀ tó jọba kọ́ bẹ̀ sí fún ológo pátá. Ìrírí ayọ̀ mi kọ́ bẹ̀ sí ní gbogbo ètò wa bá tó jọ ní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé bàbá mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ pàṣẹ lọ́jọ́ kìí dáná wípé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ ti wà, àti ìgbà yẹn òkùnkùn sọ gbogbo tí ń ṣagbára rẹ̀ nù. Ìmọ́lẹ̀ nìkan ló ń jọba, ló sì ń jẹ gàba. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Pàṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ, yá pàṣẹ sínú ayé mi. Láti àkókò yìí lọ, ní èyí tó kù tọ́dún ìparí mi, wọnú ọdún 25 àti gbogbo ọjọ́ ayé mi. Yá, kémi kí bẹ̀rẹ̀ sí ní jẹ gàba lórí gbogbo tó dá gẹ́gẹ́ bí ìpinnu rẹ ní ọjọ́ kìíní àná fún àwọn ènìyàn. Kó má sì sí ohunkóhun kan tí ó tún ní pàtàkì àtàṣe lórí ayé mi àbí lórí ohunkóhun kan ṣe tèmi mọ́. Yẹn ni pé kí ni? Kí ipò ọba ni ìtí wọ́n ti yàn mí sí ní ọjọ́ kìíní àná, yá kó padà tẹ̀mí lọ́wọ́ pátápátá láì kù síbi kankan. Ohun rere kó bẹ́ẹ̀ jẹ́ ṣe fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ dà. Olúwa, pa sínú ayé mi ní ọ̀tún. Yá sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Pàṣẹ ọ̀rọ̀ agbára rẹ sínú ayé mi. Nítorí pé kí ni? Èyí dá mi lójú pé bí wọ́n bá sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi, àti wọ́n pàṣẹ ọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́, èyí tá ayé mi àgbà ìpadà ẹ̀kọ́ bàtà jù àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àyè mi ó jẹ gàba, èmi ó tẹ̀lé àṣẹ. Nítorí pé ọjọ́ kìíní àná, àní ìwọ sọ̀rọ̀ àṣẹ jáde, ó pa àṣẹ ọ̀rọ̀ jáde pé kí ìmọ́lẹ̀ kó wá, ìmọ́lẹ̀ sí wa. Àti ìgbà yẹn òkùnkùn sọ agbára ẹ̀ nù. Àní kò ní pàtàkì kan lórí ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ ló ń jẹ gàba, ló sì jẹ, ló sì ṣàkóso gbogbo pátá. Ó yá títí dòdò àti títí lálẹ́. Bẹ́ẹ̀ ni mo sì tẹnu mọ́ Olúwa, àní èmi náà ní àkókò láti máa jẹ gàba, àkókò tó pé mi láti máa ṣe àkóso, láti máa jẹ aláṣẹ, àkókò láti jẹ alágbára lórí gbogbo tí ń ṣe ìkọ̀kan, lórí gbogbo tí ń ṣe àyè ogun, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, àyè gbogbo tí ń ṣe ìfòòró pátá, bọ́ba àní kún mi fún agbára sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ó yá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, pàṣẹ agbára ọ̀rọ̀ rẹ sínú ayé mi sẹ́, ní orúkọ Jésù ọ̀rọ̀ sẹ́. Ó yá, ipò àṣẹ àti agbára rẹ, èyí tó ti bọ́ sọ lórí akópa àtẹ̀mí lọ́wọ́ pátá, àní ipò àṣẹ àti agbára rẹ, akópa àtẹ̀mí lọ́wọ́ pátá. Ọlọ́run, ó yá, àìkébẹ̀ sí ní jẹ gàba pátá ní gbogbo ọ̀nà, àìkébẹ̀ sí ṣàkóso gbogbo pátá, àìkébẹ̀ sí jẹ́ orí títà sọ́wọ́ pátá àti gbogbo, àìkébẹ̀ sí lékè sàtúwọ́ apá tó fi jọ lọ́rùn. Ó yá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Àní ẹ̀rí dájú wà fún mi, àní tí ìwọ Ọlọ́run ọ̀rọ̀ àtàlágbára jùlọ. Àìtí wọ́n bá ti sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, èyí tá ayé mi, iṣẹ́ mi lè lọ gbogbo tí pátá ọgbà yín padà rí ń lè fọdún ògùn tó ju ọdún gbogbo lọ. Bàbá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi sẹ́, àṣẹ àtagbára ní gbogbo yà sọ sínú ayé mi, yà pàṣẹ agbára rẹ sínú ayé mi sẹ́, yà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọdún ògùn pátá, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí àyíké bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ ìgbà nígbà gbogbo, àyè gbogbo Olúwa, àyíké bẹ̀rẹ̀ sí lékè sàjọ àti wọn lọ, ohun gbogbo sì ni àkọ́bẹ̀rẹ̀ sí fọ̀ tògótògó, àkọ́bẹ̀rẹ̀ sí oríṣiríṣi, àṣírí kọ́bẹ̀rẹ̀ sí tẹ, àní ògo tẹ̀lé kèrò nínú ẹ̀mí àkọ́bẹ̀rẹ̀ sí lóògùn báyìí. Sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, àṣẹ tẹ̀lé kèrò sínú àkọ́bẹ̀rẹ̀ sí ṣe fún togotogo, àní orí tẹ̀lé kèrò sínú àkọ́bẹ̀rẹ̀ sí bí ó ṣe tún gbàgbà tí gbàgbà tó fi sọ̀rọ̀ togotogo ni. Olúwa, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ìtò pé ìdánilójú wà fún mi pé àní àṣẹ àtagbára rẹ lásán, àní ó tó fún mi sẹ́yìn, àní láti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní ní èyí tó kù tó lóye kọjá lọ ni, àní wọnú 2025 lọ, bàbá, ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe, ọ̀yá, àní ipò ọba ní ipò àṣẹ ni, ọ̀yá, bàbá ti bẹ̀rẹ̀ ọ̀run, àní kó padà tèmi lọ padà, àní kí padà gba ipò ọba àti ipò àṣẹ padà. Ọlọ́run bàbá mi mọ́, àní kí bẹ̀rẹ̀ sí ní ta nígbà gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí jẹ́ ká nígbà gbogbo, àní Àní ohunkóhun kọ́, àní kọ́mọ̀ kò tún síbẹ̀ àṣì kọ́mọ̀ sì ṣe àṣeyọrí mọ́. Àní gẹ́gẹ́ bí ìkòkò ti ní pàtàkì láti borí ìmọ́lẹ̀ ni, àní kọ́mọ̀ sì ṣe ohunkóhun tí ìṣèjọba àwọn àní kó tún náà bá tó tún ní pàtàkì láti lè borí mọ́. Tó àní ibi ní kí borí, àní láti mọ jẹ ká lórí wọn, àní láti mọ pàṣẹ wọn, àní láti mọ wí, láti mọ gbúrò wí, láti mọ tẹ̀ wọ́n pa nígbà gbogbo. Bàbá, sọ̀rọ̀ agbára àtàṣe tó ayé mi ṣe. Ẹ̀yà ìtẹ́mi kó gba ìpadà iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo tèmi akọ́gbà ìtàrí pátá, kó tún mọ fọ̀ ní ògbó tí mo kó tún mọ ìbẹ̀rẹ̀ ní ògbó ṣe ìgbìlẹ̀ ní ògbó lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, Olúwa, òun ni agbára ti tèmi. Ìdí lèmi náà sì ń pa àṣẹ báyìí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, mo gbà padà. Nítorí pé kí ni? Ìwọ sá ti sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi, ó sì ti fìdí múlẹ̀, ó sì ń fọhùn togotogo nígbà gbogbo, yóò sì máa fọhùn togotogo nígbà gbogbo. Bàbá, àní mo pa àṣẹ gẹ́gẹ́ bí àṣẹ àti agbára tí wọ́n ti fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo mi, mo gbà padà. Gbogbo tí lẹ́mi, mo gbà padà. Àṣeyọrí tó lógo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ìgbéga tó jẹ́ tèmi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe ni mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Àṣeyọrí tó lógo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣe fún mi báyìí nípa àṣẹ àti agbára rẹ, nípa àṣẹ àti agbára Ọlọ́run ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, àní nípa àṣẹ àti agbára nínú ayé mi, àní èmi náà mo wọnú ògo lọ, àní mo wọnú ìṣeré lọ. Nítorí pé àní ìwọ sá ti sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi, èyí dá mi lójú, wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni o sì tún sọ̀rọ̀ àṣẹ agbára ọ̀tun nínú ayé mi. Bẹ́ẹ̀ ni o sì tún fi, ó tún mọ fìdí, tún fìdí rẹ̀, ó sì mọ fìdí rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ayé mi ó kó lójú kan náà. Èyí mi sì pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ayé mi gbogbo pátá, àní gbogbo tí ń ṣe àwọn ògo mi, èyí tí ń ṣe orúkọ àwọn ọ̀rẹ́ gbà ìtọ́ ẹ̀kọ́ òtún orí lónìí, àní mo gbàgbé padà báyìí ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ ni o, àní mo gbàgbé padà ní orúkọ Jésù Kristi. Àní ní orúkọ Jésù, àṣẹ ni mo gbàgbé padà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú ẹ̀yà tàbí ọbẹ̀ ìṣòro fún mi. Gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo pẹpẹ, àní gbogbo kọ́lá, àní gbogbo ègún, gbogbo èpè, àní gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, ogun ọ̀run gbogbo pátá, àní tó lè gbọ́ jẹ́ ìdíwọ́ àbí jìnnà àbí ìnira àbí àtakò wípé kọ́mọ̀ sí ṣí, kọ́mọ̀ sí jẹ́ pé kọ́mọ̀ sí tẹ̀mí lọ́padà, ẹgbẹ́ iná dà ní orúkọ Jésù Kristi. Àní ẹwọ́ ọdún gbèkọ́ pátá, àní ẹjẹ́ wọn àgbègbè pátá ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, àní mo gba gbogbo tí ń ṣe ògo mi padà, mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ń ṣe mi padà, mo gba gbogbo tí ń ṣe àṣeyọrí padà. Àní gbogbo ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi ní orúkọ Jésù Kristi. Àní tèmi, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn lò. Nítorí pé kí ni? Àṣẹ àti agbára Ọlọ́run alààyè ó ti fìdí múlẹ̀ ní ayé mi. Nítorí pé Ọlọ́run agbára, Ọlọ́run àtòjọ, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀ ó ti sọ àṣẹ agbára tó ayé mi. Ayé mi gba agbára pátá ní orúkọ Jésù Kristi. Àní bó jẹ́ sọ́dọ̀ ní Ọlọ́run alààyè, àní gbogbo tí ń ṣe ògo tẹ́nikẹ́ni ò rí lò mi, àní èmi kankan mo bẹ̀rẹ̀ sí ní rí lò. Àṣẹ tẹ́nikẹ́ni ò sí rí, àní ní èmi, àní mo bẹ̀rẹ̀ sí ní àṣẹ togotogo. Àní oore tẹ́nikẹ́ni ò gbé ṣe, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbé ṣe togotogo. Àní mú ní àkàndá nínú ayọ̀ tàbí àtẹ̀mígbà àti ìtura ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ṣe ẹ̀tọ́ pátá, gbogbo àgbò padà ẹ̀ kò sí nǹkan kan. Àgbo tí ṣògo mo wá padà kò sí nǹkan kan. Gbogbo tí ṣe àwọn ògo ọ̀rọ̀ ṣáájú ni àti ẹ̀kọ́ tó lè tí àwọn ògo gbogbo padà tí ẹ̀ kò sí nǹkan kan. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gógó. Ọ̀yá, òjì ló pátá, àní òjì ló pátá, òjì ló pátá. Ọ̀yá, gbogbo ẹ̀dá lè mọ kó àwọn agbára tó tún lè mọ dìde. Àyè fún ìyẹn àbí fún àtakò, àbí láti di èsì wá àbí jìnnà, àbí láti mọ gbà sọ̀rọ̀ kó lọ padà. Mo pàṣẹ ní orúkọ ṣe ẹyẹ gbiná dànù, àdé ẹrú dànù, àdé gbiná dànù, mo ní ẹrú àṣẹ ní sábà, mo ní gbiná dànù, ẹrú ẹrú dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ní ìròyìn ayọ̀ mi. Àṣẹ ni kì í ṣàbà, ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Ìtọ́ pé Ọlọ́run sá ti rán àṣẹ àtagbára rẹ̀ jáde. Ó sì ti pa àṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Àṣẹ kan náà ló gbà sínú ayé mi. So kò sí ìdíwọ́ ìdènà kankan fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ tàbí láti mọ pọ̀ ní ògo. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Ògo ayé mi, bóyá kó tó mọ búyọ ní ọ̀tun ní ojoojúmọ́ pẹ̀lú ògo tuntun. Bí ọjọ́ ṣe ń búyọ ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun, ògo ayé mi yá kó á máa ràn, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run kó sì mọ mọ́lẹ̀ gidi gan, àní ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun, gẹ́gẹ́ bí òòrùn ṣe ń ràn pẹ̀lú agbára àti àṣẹ tó sì mọ́lẹ̀, àní tó sì ń fọhùn ògo tuntun, ìjẹ́nikẹ́ni òṣìṣì, àní láti ṣe ìdíwọ́ àbí ìdènà fún sẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi, iṣẹ́ mi, ilé ọmọ ogun ti tèmi pátá kó tó mọ fọ́n togotogo bó ti fọ́n togotogo lọ. Ẹ̀rí ayé mi kó tó àmọ́ lógo tó ga jù lọ. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí mo láti fi sọdún ayọ̀, àní tó àìṣe kàní àkọsí ya kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Tí gbogbo agbára tọ́lọ́ fi ń jẹ́ Ọlọ́run ni. Àní àṣẹ ni mo pa, èmi ò dábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kí láti mọ tí ẹ̀mí fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀. Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀, àní ó ti fún ilẹ̀, ó ti fìdí múlẹ̀ ní ayé mi, ó sì ṣiṣẹ́ ní ayé mi tagbátagbá àti gbogbo ṣe tèmi. Èyí tí mo ṣe ń pa aláṣẹ fún yín, ìjọpọ̀ ọba aláṣẹ lèmi ń ṣe. Ọ̀yá àní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ tí àmì fún mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ tí àmì fún mi, àní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ tí àmì fún mi sẹ́. Ní orúkọ Jésù rẹ̀, gbogbo tí ṣe èrè ayọ̀ àti ògo ìgbéga àti ọlọ́mọ sẹ́, ẹ̀yà tẹ̀mí lọ báyìí, àkọ́bẹ̀ tẹ̀mí lọ báyìí. Àní ògo ayé mi, akọ́bẹ̀ sí buyọ̀ kó sì mọ fún ògo tuntun lójoojúmọ́. Àní bí ọjọ́ ṣe ń buyọ̀ tó fún ògo tuntun lójoojúmọ́, láì mú ní àti ìdíwọ́ kan dání. Àní gbogbo tí ń ṣe ògo ayé mi, akọ́bẹ̀ sí ríra kó sì mọ mọ́lẹ̀ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run alààyè tẹ́nìkan ló lè gbé pamọ́. Àgẹ́gẹ́ bí òun ṣe ń yọ àìtó sì rẹ̀ tó sì mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ tagbára rẹ̀, àìtẹ́nìkan ló dá òun láti gbé pamọ́ ni ní orúkọ Jésù rẹ̀. Ọ̀yá ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀rọ̀ mi, iṣẹ́ ọ̀rọ̀ àti gbogbo ti bá ó tó fún gbogbo ti fọ́ togotogo lọ. Àní pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run àní orúkọ Jésù rẹ̀. Àní Júdà ṣe wá lọ. Ọ̀yá àní orúkọ Jésù ṣe, àní ògo tẹ́nìkan lórí rẹ̀ mi nípa agbára àtàṣe lọ fún èmi. Ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ jù ló fún àti nípa agbára àtàṣe lọ́wọ́ aláyé. Bẹ́ẹ̀ ni àṣẹ tẹ́nìkan ló ṣe nínú rẹ̀ mi, àní kọ́ bẹ́ẹ̀ ṣe fún nípa agbára àtàṣe lọ́wọ́ aláyé. Òun rẹ̀ tẹ́nìkan ló gbé ṣe, àkọ́ bẹ́ẹ̀ ti gbé ṣe fún nípa agbára àtàṣe lọ́wọ́ aláyé. Ní orúkọ Jésù mọ páàṣẹ mi ò dábàá. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí rẹ̀ mi, ẹ̀bẹ̀ káwọn láti mọ̀ jẹ́ mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí rẹ̀, ẹ̀bẹ̀ káwọn láti mọ̀ jẹ́ mi fún sẹ́. Ọ̀yá ohun gbogbo pátápátá tí mo ní láti fi sọdún ayọ̀, àìnító àìṣẹ́pàdé àkọ́wọ́dà sílẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àìkọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí lọ báyìí. Àìní gbogbo ọ̀nà, ọ̀yá kọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí lọ báyìí. Àìní gbogbo ọ̀nà, kọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí lọ báyìí. Àìní bẹ̀rẹ̀ láti àìní ìpalẹ̀mọ́ ìbí Jésù àti ìbí Jésù àti lẹ́yìn rẹ̀ àti ọdún tuntun pápá àti ayọ̀ ọdún àti ayọ̀ ọdún tuntun. Ọ̀yá àìkọ́ bẹ́ẹ̀ tẹ̀ mí lọ. Ní àìtó àìṣẹ́pàdé nígbà gbogbo ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù rẹ̀. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ káwọn láti mọ̀ jẹ́ mi fún sẹ́. Àìnító àìṣẹ́pàdé pọ̀ àìṣẹ́ oore ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi gbogbo nípa bàtà àṣẹ lọ́wọ́ rẹ̀. Àìní ẹ̀bẹ̀ káwọn láti mọ̀ jẹ́ mi fún ní orúkọ Jésù rẹ̀. Ẹ̀yin àyè mi kọ́ tó wà lóko ògbó ṣe lógo lọ. Ayé mi kó túbọ̀ kún fún ògo ìbò ti kún lọ. Àìṣe ọ̀ṣoṣo ìjọba ìdáwó nípa kó túbọ̀ kún fún ògo Ọlọ́run àìbó ti kún ògo lọ. Tí obìnrin kó túbọ̀ jẹ́ àní ògo yìí kó túbọ̀ jẹ́ tó jẹ́ tọ́lọ́ nípa bàtà àṣẹ wa lọ ní orúkọ Jésù Kristi mọ́ pàṣẹ mi dálábà. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣàbá. Èyí ni àwọn ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún 2024. Àwọn ọjọ́ wọ̀nyí tá a bá ti lò wọ́n tán báyìí, kò sí èyí tá a tún padà gbúrò mọ́. Ìyẹn pé à ń wọnú ọdún tuntun lọ ti 2025 nìyẹn. Ẹ̀yin wo lẹ pera ní ìka ènìyàn tẹ́ni kò sí tọ́jọ́, ẹ̀yin ò ṣetán fún ìrònúpìwàdà láti jáwọ́ nínú ibi? Yálà lórí ayé mi ni, yálà lórí gbogbo tí ń ṣe àwọn nǹkan mi ni. Èmi ò dábàá o, mo mọ paláṣẹ ni. Nítorí ọ̀rọ̀ kan náà ni a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé a ti rà mí padà ní iye kan, èyí tí kìí ṣe wúrà àti fàdákà tí máa ń bàjẹ́, èyí tí kò lábàwọ́n, òun náà ni ẹ̀jẹ̀ Jésù Kristi. A sì wà ní oṣù ìbí Jésù Kristi báyìí. A sì fìdí rẹ̀ múlẹ̀ pé àní Jésù àti wá sáyé láti pa gbogbo tí ń ṣiṣẹ́ sùn, ó sì pa àwọn òun láì kù síbi kankan. Ọ̀yá àti ẹ̀yin àti ìjọba yín, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ilé yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, aláìkú síbi kankan pẹ̀lú gbogbo pẹpẹ yín pápátá, àní ẹ run dànù. Iná tó takùn látòkè wá, ọbọ̀ lóyìn, ọ̀yá ẹ run dànù láìkú síbi kankan. Àbákọ́ àṣẹ ni ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní mi pàṣẹ mi ò dálábà. Ẹ̀yin wo lẹ́pẹ́ ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni, ayé olódà náírà fogun jáde ni. Àní gbogbo ẹ̀yin ẹni òkùnkùn ẹni kàní, ẹ tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ àì nínú ibi ṣíṣe nínú ìyọ̀nà àbí ní dára. Ẹ yà fún ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi. Èmi ò dábàá oṣù mọ́mọ́ pàṣẹ ní orúkọ Jésù, ẹ run dànù, àti ẹ̀yin àti agbára yín, àní ẹ run dànù. Ìtorí pé kí ni Ọlọ́run ti sọ̀rọ̀ àṣẹ agbára jáde àìsínú ayé mi. Ayé mi ti kún fún ògo àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àti pé agbára fún mi láti mọ fà, láti mọ fà tulu, láti mọ fà lulẹ̀, àì láti mọ wó tu gbogbo tu gbogbo, àì láti mọ dáná sun gbogbo kò tí yóò ṣe òkùnkùn rẹ̀. Bẹ́ẹ̀ ni àní orúkọ láti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi wípé kí ni àníṣe èmi ò sí lẹ́tẹ̀ tó lè mú tani mọ yọlọ́ tani mọ dára mọ́ àbí owó owó sí mi. Èyí tó ní pé kí ni a ti rà mí padà ní iye kan, àyè tí ṣe tí ò tí ò tí ò tí kò tí kì í dé bàjẹ́, àyè bí wúrà àti fàdákà, èyí tí ò sì nábàá wọn kankan tí ṣẹ̀jẹ̀ Jésù rẹ̀ ti ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú bá ní jẹ́ ni. Ó mọ pa àṣẹ mi ọ̀dà lábàá, ẹ̀yìn tó àti fìdí rẹ̀ kéde kó lè gbọdọ̀ tó àyè mi lọ́dà àárù ìdájọ́ tá sì di dàmú nípa ìmọ̀ta rẹ̀. Ó yá àní ẹrú ẹ̀ tí ò dànù, àti ẹ̀yin àti ìjọba àti pẹpẹ yín àti Ìgbìmọ̀ yín àti kó àjọpọ̀ yín àti àtọ́ ní orúkọ Jésù, ẹrù dànù. Gbogbo ẹ̀tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ́lọ́dà ní àfọwọ́jà ni mo ní ẹrù dànù, ẹ̀ṣọ́ dànù. Àṣẹ ni òkè sábà ètò pé kí ni Ọlọ́run ọ̀rọ̀ àti agbára àti àṣẹ rẹ̀ ó ti sọ̀rọ̀ àti agbára sọ̀rọ̀, ó sì fi dẹ̀rù ayé rẹ̀. Ẹ̀yin ò ṣe yọ lẹ́nu, ò ṣe ní abọ́ òun kò ṣe mo ṣe kò ṣe ní amọ́ bẹ́ẹ̀ ni àní kò ṣe dágbó fún mi láti mo ṣe rere náà. Èmi tí mo fọ́ lóògùn sí mo lóko nípa àṣẹ àtàgbọ́rọ̀ Ọlọ́run aláyẹ èyí mo ṣe pàṣẹ owó tó bá ṣe fagbára láti mo fà láti mo fà lulẹ̀ àti láti mo lò lò, láti mo lò, láti mo kọ, láti mo lò lò yẹ mo kọ́ lò yẹ àní mo lò lò iná tó dàpọ̀ bá yẹ àní ó sọ̀rọ̀ ní báyìí, àní ó bọ́ọ̀lù yẹ àti láti lọ yẹ ẹrú dànù. Ìtọ́pẹ́ ẹ̀kọ́ àyè láti já àwọn onígbò ṣe mi àní ní èyí tó kù tọ́jú 2024 fi kọjá lọ ní orúkọ Jésù, àní ìparun yìí ó ti bàjẹ́. Àní orúkọ Jésù, ẹ̀dùn àgbègbè, àní ẹ̀dùn àgbègbè ní orúkọ Jésù rẹ̀ àní ẹ̀dùn wà ní orúkọ àti ẹ̀tí agbára ipá alágbègbè gbogbo ẹ̀yìn ẹ̀mí kọ̀ọ̀kan gbogbo ẹ̀mí búburú ni ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún orúkọ Jésù, àní ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún orúkọ Jésù, àní ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún orúkọ àṣẹ ìfi sábà ní ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún. Ìtọ́pẹ́ Ọlọ́run ti fi ìdí àwọn jẹ́ ọ̀rọ̀ àṣẹ àtàgbàrà ìdílé múlẹ̀ ní ayé mi sẹ́ ó sọ àṣẹ àtàgbàrà sọ ayé mi ní ọ̀tún lójoojúmọ́. Àyè mi ò tún àbá àyè mi ò tún ṣe yẹ mi ò sí nira mọ́. Ọ̀yá gbogbo ẹ̀yin ẹ̀mí kọ̀ mi sẹ́ta dàbí kéde gbẹ búburú ni àní ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún orúkọ Jésù, ẹ̀wọ̀ ọdún gbèkú lọ́dún orúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kalẹ̀ fún àwọn ẹ̀mí búburú yẹn láti mọ jẹ́ ìyẹn láti mọ jẹ́ yóò ọ̀yá àní àti ẹ̀yìn àti ẹ̀dẹ̀ pípa báyìí orúkọ Jésù. Ìtọ́pẹ́ ẹ̀kọ́ láti àwọn olùmí àní ẹ̀dẹ̀ pípa lórúkọ Jésù àti aláti agbára àti ilé àtúnlẹ̀ ipa gbogbo ipa pátá àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àjùlọ àti títóbi rẹ lórí ayé mi, èyí fún dídára sí mi lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé ìwọ tó rà àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní ọ̀tun fún rere, èyí tí wọ́n fi ìdí àṣẹ àtagbára rẹ múlẹ̀ lórí ayé mi ní ọ̀tun fún rere, láti mọ ká èmi kó tó mọ fọ lóògùn bó ṣe fọ lóògùn àti gbogbo ṣíṣe ní pátá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ìyìn, ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ẹ̀bí àwọn ìyá, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó ń jẹ́ èmi àdé ìmọ̀ ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Awímọ̀yẹ̀wò ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, olùrọ̀fẹ́ ọmọ ṣe o. Àní fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni àní èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi ní ọ̀tún lójoojúmọ́, èyí fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n tún pa sínú ayé mi ní ọ̀tún lójoojúmọ́, láti mọ̀ mú kí ayé mi kó tó mọ̀ fọ́ lóògùn bó ti fọ́ lóògùn lọ, láti mọ̀ kí mi ò tó mọ̀ gbòòrò ní rere bó ti gbòòrò fún rere lọ. Àyè àti ẹ̀bí àti ní àtọ̀rọ̀ àgbò òṣìṣẹ́ wọn bàtà àyè ṣe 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 láti mọ̀ fọ́ togoto bó ti mọ̀ lọ, láti mọ̀ mọ̀ pọ̀ ní bùkún ọlá ìwà ògùn àti gbéra àti tóbi rẹ. Bàbá mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ẹ̀yẹ ètò pé nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere, ẹ̀mí ó tún mọ̀ jáṣọ jáṣọ nínú rẹ, agbátọ́ rẹ nínú rẹ, aṣọ tó jáṣọ nínú rẹ. Bẹ́ẹ̀ ni ayé mi ṣe mi lọ mi gbogbo ti mi ó tún mọ̀ fọ́ lóògùn bó ti fọ́ lóògùn lọ. Àyè 2024 yìí tó kù tọ́ka ìrẹ̀ bàbá àti mi gbogbo ti ṣẹ̀dá mi ó tẹ̀mí lọ́wọ́. Mo sọ pé ògo ni forúkọ rẹ. 2025 náà, àní orúkọ Jésù rẹ ṣe àní ìwọ ti àti mo ti mú kó mi nípa àṣà àtàgbọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ nínú rẹ àní èmi ó ṣe lọ́pọ̀lọpọ̀ àìkọjá àní àwọn ọdún tó ti lò kọjá lọ kí lápá kúrò àní kò ní tó èyí tí ń fi ògo tí ń lò ní 2025. Ògo ni forúkọ rẹ nípa àti Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lè bí ọmọ yìí tí mo gbórúkọ àní mọ̀ fògo forúkọ rẹ. Òṣì ọba àwọn ọba àìsí wọ́n jàjà mọ́ gba ògo lọ́mọ gba ìyìn lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọpẹ́ ní fún Olúwa lókè ọ̀run fún títóbi àtagbára rẹ̀ lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó ń fi ìdí àṣẹ àtagbára rẹ̀ múlẹ̀ lórí ayé wa nígbà gbogbo, tó sì ń sọ̀rọ̀ agbára àtàṣẹ rẹ̀ sínú ayé wa ní ọ̀tún ní rere, láti mọ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó tó mọ gbòòrò fún rere, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kó tó mọ gbòòrò fún rere togotogo. Bẹ́ẹ̀ ni kílẹ̀ kò ògo àyè gbéga kó tó bọ̀ sí fẹ́ni kọ̀ọ̀kan àjọ àti wa lọ. Ògo ní fún wa lókè ọ̀run, nítorí pé síwájú àti síwájú yóò tó mọ gba ògo lọ, yóò tó mọ jẹ́rìí agbára síwájú àti síwájú, pàápàá jùlọ yóò tó mọ fi tí agbára hàn ju bó ti ń fi hàn láàrin wa, ju bó ti ń fi hàn lọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú ìpalẹ̀mọ́ títí ọdún ìbí Jésù Kristi àti fún ìpalẹ̀mọ́ àjọyọ̀ òpin ọdún yẹn, àṣeyọrí oríire àlàjá ọdún 2024, àti fún ìpalẹ̀mọ́ àjọyọ̀ ọdún tuntun náà títí 2025. Gbogbo àwọn ọdún wọ̀nyí ní orúkọ ti Jésù Kristi, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, nínú ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí, nínú ọ̀pọ̀lọpọ̀ ògo èyí tí ó gbọ́rọ̀ tí ojú rí tẹnu òròrí láti ṣe gbogbo àwọn ọdún wọ̀nyí pẹ̀lú ohun rere ní rere lọ́pọ̀lọpọ̀, ànító àti àníṣẹ́kù ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní láti bí gbogbo wa, ire ayọ̀ mọ̀ wọlé tọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì mọ̀ jẹ́ tọlọ́run láyé àti láéláé. Èyí tó wá ṣe pàtàkì jùlọ òun náà ni ìjọba ọ̀run. Èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ̀ kíyèsára. Ìjọba ọ̀run ní kókó, ìjọba ọ̀run ní kókó. Ẹ má jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọmọ àwọ̀. Kò sì sí ọ̀nà méjì tí a lè fi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ohunkóhun tó lè mú àkùnà ìjọba ọ̀run ju pé kí ni ká mọ̀ béèrè fákọ̀tún agbára iná ẹ̀mí mímọ́ àti ìmísí ọgbà àtìmọ̀ àti Ọlọ́run alààyè. Ọ̀yá ẹ̀tún ẹ̀jẹ̀ nìkan kan ká túbọ̀ Tẹ̀síwájú láti máa béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run aláìsinmi àti láṣàárẹ̀, nítorí pé èyí ni ọ̀nà àbáyọ fún wa láti máa borí gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, láti máa borí gbogbo tí ń ṣe Sátánì, láti máa borí gbogbo tí ń ṣe tàwọn ẹni bí, pàápàá jùlọ láti máa gba gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ wa, láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, láti lè di ológo àgbáyé, láti jẹ́ ẹni tí ó wáyé tó sì rógòlò gẹ́gẹ́ bí ètò àti àṣẹ Ọlọ́run fún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Agbára, okun, ọgbọ́n tí mo tèmi àti nínú láti lè mọ gbàdúrà láìsinmi àṣà rẹ̀, Ọlọ́run gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, olóore ọ̀fẹ́. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a mọ̀ lóore o, gbogbo wa pátápátá, àtàwọn tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ àkànṣe gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ ayìnlógo gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo ya gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo náà ògo ní forúkọ rẹ, ní gbogbo náà ìyìn ní forúkọ rẹ, títí láti mọ júbà láti mọ orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Àní gbogbo ọjọ́ ayé wa, ẹ̀rírí ayọ̀ yóò mọ jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Àṣẹ agbára Ọlọ́run ní ọ̀tun rere yóò mọ fìdí múlẹ̀ nínú ayé wa, ayé wa, iṣẹ́ wa, ọ̀nà wa, ilé wa, iṣẹ́ ìránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan yóò sì mọ fọ ní ògo bó ti fọ ní ògo lọ. Ẹnikẹ́ni wa kò ní jẹ́ ní ilẹ̀ mọ́ láyé àti láyé, ṣùgbọ́n àmọ̀ ga láti mọ̀ láti mọ̀ lékè sà lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àní orí ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan mọ̀ jẹ́ ní gbogbo ọjọ́ ayé wa. Ẹnì kọ̀ọ̀kan sì mọ̀ rògbò ní gbogbo ọjọ́ ayé wa. Bẹ́ẹ̀ ni àkọ́tún agbára láti mọ gbilẹ̀ nú rere, láti mọ ṣe rere, láti mọ gbòòrò nú rere, ògo Ọlọ́run yóò dà fún pátá. Bẹ́ẹ̀ ni ìjọba kò ní bọ́ sọ́dọ̀ mọ́ wa lọ́wọ́. Àní gbogbo tí ń ṣòwò kóhun tó lè mú ẹnì kọ̀ọ̀kan wa kan ìjọba látàkókò lọ, oore ọ̀fẹ́ tí bọ́ mọ́ ọ̀pá mọ́ kò lójú ayé lójú ọ̀nà wa. Àánú, oore ọ̀fẹ́ àti ṣòro láti lè fi ìjọba ọ̀run ṣèlè jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa rí wọn bàbá yìí, ẹnì kọ̀ọ̀kan rí wọn bàbá yìí. Ògo sì jẹ́ tọlọ́run alààyè títí àì láti mọ kún fún rere nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún hallelujah.
Amen. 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 Amen.